Kọ́ríńtì kejì orí 12 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 21. Èmi kò lè ṣe àìṣògo bí kò tilẹ̀ ṣe àǹfààní, nítorí èmi ó wá sí ìran àti ìṣípayá Olúwa. Èmi mọ ọkùnrin kan nínú Kristi ní ọdún 14 sẹ́yìn, yálà nínú ara ni, èmi kò mọ̀, tàbí láti ara kúrò ni, èmi kò mọ̀, Ọlọ́run ni ó mọ̀. A gbé irú ènìyàn bẹ́ẹ̀ lọ sí ọ̀run kẹta. Èmi sì ti mọ irú ọkùnrin bẹ́ẹ̀, yálà lé ara ni tàbí láti ara kúrò ni, èmi kò mọ̀, Ọlọ́run mọ̀. Bí a ti gbé e lọ sókè sí Paradísè, tí ó sì gbọ́ ọ̀rọ̀ tí a kò lè sọ, tí kò tọ́ fún ènìyàn láti máa sọ. Nípa irú ẹni bẹ́ẹ̀ li èmi ó máa ṣògo. Ṣùgbọ́n nípa ti èmi tìkára mi, èmi kì yóò ṣògo bí kò ṣe nínú àìlera mi. Nítorí pé bí èmi tilẹ̀ ń fẹ́ máa ṣògo, èmi kì yóò jẹ́ aṣiwèrè, nítorí pé èmi ó sọ òtítọ́. Ṣùgbọ́n mo kọ̀ kí ẹnikẹ́ni kí ó má bàa fi mí pè ju ohun tí ó rí tí èmi jẹ́ lọ, tàbí ju èyí tí ó gbọ́ lẹ́nu mi. Àti nítorí ọ̀pọ̀lọpọ̀ ìṣípayá kí èmi kí ó má bàa gbé ara mi ga rékọjá, a sì ti fi ẹ̀gún kan sí mi lára, ìránṣẹ́ Sátánì láti pọ́n mi lójú, kí èmi kí ó má bàa gbéraga rékọjá. Nítorí nǹkan yìí ni mo ṣe bẹ̀ Olúwa nígbà mẹ́ta pé kí ó lè kúrò lára mi. Òun sì wí fún mi pé, oore-ọ̀fẹ́ mi tó fún ọ, nítorí pé a sọ agbára mi di pípé nínú àìlera. Nítorí náà tayọ̀tayọ̀ li èmi ó kúkú máa ṣògo nínú àìlera mi, kí agbára Kristi kí ó lè máa gbé inú mi. Nítorí náà èmi ní inú dídùn nínú àìlera gbogbo, nínú ẹ̀gàn gbogbo, nínú àìní gbogbo, nínú inúnibíni gbogbo, nínú wàhálà gbogbo nítorí Kristi. Nítorí nígbà tí mo bá jẹ́ aláìlera, nígbà náà ni mo di alágbára. Mo di wèrè nípa ṣíṣògo, ẹ̀yin li ó mú mi ṣe é, nítorí tí ó tọ́ tí ẹ bá yìn mí. Nítorí tí èmi kò rẹ́yìn ní ohunkóhun sí àwọn àpọ́stélì gíga gíga náà, bí èmi kò tilẹ̀ jáwọ́ nǹkan kan. Nítòótọ́ a ti ṣe iṣẹ́ àmì àpọ́stélì láàárín yín nínú sùúrù gbogbo, nínú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àti iṣẹ́ agbára. Nítorí nínú kí li ohun tí ẹ̀yin rẹ́yìn sí ìjọ mìíràn, bí kò ṣe ní ti pé èmi tìkára mi kò jẹ́ oníyọnu fún yín, ẹ dárí àṣìṣe yìí jì mí. Kíyèsi i, ìgbà kẹta yìí ni mo múra tán láti tọ̀ yín wá, èmi kì yóò sì jẹ́ oníyọnu fún yín, nítorí tí èmi kò wá nǹkan yín, bí kò ṣe ẹ̀yin tìkára yín. Nítorí tí kò tọ́ fún àwọn ọmọ láti máa to ìṣúra jọ fún àwọn òbí wọn, bí kò ṣe àwọn òbí fún àwọn ọmọ wọn. Èmi ó sì fi ayọ̀ náwó, èmi ó sì na ara mi fún ọkàn yín nítòótọ́, bí mo tilẹ̀ fẹ́ yín lọ́pọ̀lọpọ̀, díẹ̀ li à bá fẹ́ràn mi. Ṣùgbọ́n ó dára bẹ́ẹ̀ tí èmi kò dẹ́rùbà yín, ṣùgbọ́n bí ọlọ́gbọ́n èmi ń fi ẹ̀rọ̀ mú yín. Èmi ha rẹ́ yín jẹ nípa ẹnikẹ́ni nínú àwọn tí mo rán sí yín bí? Mo bẹ̀ Títù, mo sì rán arákùnrin kan pẹ̀lú rẹ̀. Títù ha rẹ́ yín jẹ bí? Nípa ẹ̀mí kan náà kọ́ àwa rìn bí? Ọ̀nà kan náà kọ́ àwa tọ̀ bí? Ẹ̀yin ha rò pé ní gbogbo àkókò yìí àwa ń ṣe àwíjàre níwájú yín? Àwa ń sọ̀rọ̀ níwájú Ọlọ́run nínú Kristi, ṣùgbọ́n àwa ń ṣe ohun gbogbo, olùfẹ́ ọ̀wọ́n, láti mú yín dúró. Nítorí ẹ̀rù ń bà mí pé nígbà tí mo bá dé, èmi kì yóò bá yín gẹ́gẹ́ bí irú èyí tí mo fẹ́, àti pé ẹ̀yin ó sì rí mi gẹ́gẹ́ bí irú èyí tí ẹ̀yin kò fẹ́. Kí ìjà, owú jíjẹ, ìbínú, ìpínyà, ìsọ̀rọ̀ ẹni lẹ́yìn, ìjírọ̀sọ, ìgbéraga, ìrúkèrúdò kí ó má bàa wà. Àti nígbà tí mo bá sì padà dé, kí Ọlọ́run mi má bàa rẹ̀ mí sílẹ̀ lójú yín, àti kí èmi kí ó má bàa sọkún nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó ti ṣẹ̀ náà, tí wọn kò sì ronúpìwàdà ẹ̀ṣẹ̀ ìwà èérí àti ti àgbèrè àti ti wọ̀bìà tí wọ́n ti dá.